Lose any life
Ṣé kìí ṣe bẹ́ẹ̀ ṣe bá mi ṣe lẹ́ẹ̀kan lélẹ̀?
Tí ìjọba bá dẹ̀ lè ṣe láti ensure pé àwọn tí ilé wọn jóná, àwọn tí ṣọ́ọ̀bù wọn jóná, tá a bá lè ṣe palliative almost immediately, we will do it.
Kò lè kárí. Àní ò lè kárí. Tí gómìnà kan bá wọnú
Wọ́n sun ṣọ́ọ̀bù mi, governor. Wọ́n sun lé mi, wọ́n sun ṣọ́ọ̀bù mi, governor. Yes, sir.
Ẹ wá lọ wo, ó ti pọ̀ jù.
Wọ́n ti sùn. Ẹ̀wù tí mo wọ̀ yìí nìkan ló ń bẹ lára mi àti ṣòkòtò tí mo wọ̀ yìí nìkan kan.
Ẹ wá lọ wo tó bàjẹ́ o. Ẹ wá lọ wo tó bàjẹ́ o. Ẹ wá lọ wo tó bàjẹ́ o. Ká tó máa ṣàdéhùn o. Ẹ wá lọ wo tó bàjẹ́ o.
Governor Makinde in the midst of the residents. Governor Makinde dey here.
Wọ́n sun lé, wọ́n sun ṣọ́ọ̀bù. Aṣọ ẹyọ kan tó ń bẹ lọ́rùn mi.
This is Shasha Market, Shasha Market. Governor Makinde addressing the residents.
Daddy wa, ẹ sábà wa ṣe díẹ̀. A ti mọ̀ pé ẹ lè parí gbogbo ẹ̀. Ẹ bá wa ṣe díẹ̀, ẹ jẹ́ ká mọ̀ pé ẹ ṣe díẹ̀. Àwa la dìbò fún gómìnà wa, gómìnà wa ni. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Wọ́n ti aṣọ kan lọ́rùn wọn.
Àwọn bọ́ọ̀sì yẹn wọ́n ṣiṣẹ́
Ẹ jẹ́ ká mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní ọjà. Ẹ má bínú, ẹ má bínú sá o, àwa ló kàn o.
Ẹ bá tì mí. Now the governor don dey go inspect the venue, the shops and the houses. Mo ní gómìnà ìpínlẹ̀ ló ṣe àlàyé gbà yóò.
Mo ti gbọ́ aláti sọ pé ká má ṣe nǹkan bẹ́ẹ̀. Ẹ lọ ṣé wájú lọ.
Okay, sir. Kí ló ṣe ọ̀rẹ́ ẹ̀?
Àdéhùn sọ àkọ́tà sọ fún wa fún iṣẹ́ yìí wà bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ ni.
Pé kí ni? Pé kí ni?
Pé kí ni ẹ lọ bá tí bọ́sẹ̀.
Fún I won't forget it. Bàbá mi sọ yẹn dà ẹnu yóò.
Ẹ̀gbọ́n ya professional, don't tell me that forget it. Mo nǹkan tó sọ fún wa lọ́fíìsì tèmi tà láti pass information fún ẹ.
Pé kí ni?
What are you saying?
Ẹbí ló àlàyé ìṣọ́ ara ẹ̀. Èwo làtí bọ́ kí ló kàn mí pẹ̀lú bọ́sẹ̀? Kábíyèsí o. Yes, sir. Ọ̀gá wa. Sorry. No, live recording lele. This is Shasha Market o.
Wọ́n ti pa ó fún ẹ rẹ̀.
This is Shasha Market. Where dem born. The governor of Oyo State come inspect the market.
Àtúntò máa wúra lójú báyìí mọ́ ìgbésí ayé.
Na the market be this o.
Wọ́n jólè wa. Gbogbo nǹkan mi láti jó níná. Àti jẹ́ ìmọ̀ wọ́n. Títí tá lọ lọ sí wa kí ló ṣe wà. Tí wọ́n mo lọ sùn lánàá ọlọ́.
Wọ́n ń yá wa agbolé.
Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní ìṣẹ́jú kan.
Alhaji, Alhaji.
Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní ìṣẹ́jú kan. Ẹ.
So the governor dey appeal to them, say he wan talk to them. So let's listen.
Tẹ́ ẹ bá ní jẹ́ kí n sọ̀rọ̀, ṣé kí n máa lọ? Ṣé tẹ́ ẹ bá fẹ́ kí n sọ̀rọ̀, má máa lọ.
Gómìnà ìyá rẹ̀ nínú owó gómìnà ìyá rẹ̀ ló fún mi lówó.
Ẹ máa gbọ́ mi, ẹ máa gbọ́ mi. Ṣé rí tí ogun bá fẹ́ ṣẹlẹ̀, ọ̀rọ̀ lábẹ̀rẹ̀, tógun bá parí náà, ọ̀rọ̀ náà là á parí ẹ̀. My own position ni pé lágbára Ọlọ́run, mi ò fẹ́ kí ẹ̀mí kankan ó ṣòfò mọ́ níbí. Ẹ jọ̀ọ́, ṣe rí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mò ń bẹ̀ yín ni. Gbogbo rògbòdìyàn tó ń lọ yìí, lágbára Ọlọ́run, àní lùsẹ̀ nìkankan mọ́ níbí yìí o.
Alhaji.
Ṣé rí, tó bá jẹ́ ọ̀rọ̀ pé a fẹ́ tún lè ṣe ni, a fẹ́ tún ọjà ṣe, ìyẹn kéré ni. Òbí ti ń kọ́ kí a lè mú ẹ̀mí yẹn padà. A lè mú ẹ̀mí padà tó ẹ jọ̀ọ́, a fẹ́ kí ẹ̀mí mi kó tún lọ. Mo ti sọ pé káwọn leaders, máa pe leaders níbí, máa pe leaders lọ́rùn yẹn nírọ̀lẹ́ yìí, wọ́n wá bá mi ṣe meeting. Wọ́n wá bá mi ṣe meeting pẹ̀lú chairman níbí. Anything tó bá yẹ ká ṣe láti provide immediate relief, we will do it. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, we can't do it in an atmosphere, the charge atmosphere like this. We can't kó ṣiṣẹ́ tẹ́ ẹ rán ẹ ń láti fún wa láàyè àti ṣe. So ẹ jọ̀ọ́, mò ń bẹ̀ yín ni, mò ń bẹ̀ yín ni. Wọ́n ní tá a bá ro dídùn ìfọ̀n. Ẹ jọ̀ọ́, ohun tó ti ṣẹlẹ̀ ní àná ìjẹta, ẹ jẹ́ ká kọ́kọ́ filẹ̀ ná. Ẹ gbà yí pé Ìjọba tẹ́ ẹ fi sí padà wá síbí yìí lọ́la, máa padà wá.
Who is this people that are going
So mo bẹ̀ yín ni. Àwọn leaders yìí, ẹ sọ fún wọn, they will bring all of those complaints to me. Eh? They will bring all of those complaints to me. Ẹ ṣé.
Àríbi dé sí mọ́ o. Àríbi dé sí mọ́, wọ́n ti balẹ̀ jẹ́ máa lórí o. Dáná sun wá o. Dáná sun wá o. Wọ́n ti gbé fẹ́ máa jẹ. Ó kálukú òmùra yóò lọ ṣọ́ọ̀bù mọ́ o. Ṣọ́ọ̀bù o. Àríbi dé sí mọ́ o. Ilé nù ṣọ́ọ̀bù ti tún jó o. Wọ́n ti torí rẹ̀ bá sára wọn.
Security.
Kí ni ká ṣọ́ra?
See the Hausa people. When I see the Hausa people where dem dey, where dem sit.
You tó wá dáa, tó dáa, lọ́nà àwọn ṣọ́ọ̀bù.
Chairman.
You can't be doing like here now. You want to keep everybody from house. You are doing like.
Mo ti débi báyìí gan tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tí mo ti wá.
With this surrounding.
No, àwọn kí ni Hausa mi capture tọ̀dọ̀ gómìnà sir.
Gómìnà tí wà bí ọjà
Kò tí wá. These are the Hausas where dem dey. See them.
Wọ́n owó Yorùbá dáa ní níbẹ̀. Òun náà wá sábà yìí lé wa lórí. Òun ní lọ kó àwọn èèyàn wá.
Ẹni kí lẹ sọ pé ó ṣe?
Ṣé kí pàṣẹ lọ́wọ́ gómìnà wa?
Sọ́jà tí wọ́n kó wá fún wa, Haúsá ní gbogbo wọn pátápátá. Àwọn civil defence méjì ni wọ́n jẹ́, wọ́n jẹ́ Yorùbá. Sọ́jà ní gbogbo àwọn Haúsá ní gbogbo wọn jẹ́. Tá a bá ti fẹ́ bá ti wá rọ́wá bá wa, táwọn náà bá fẹ́ súnmọ́ àwọn sọ́jà wa ń defend àwa. Wọ́n rọ̀ wá padà sẹ́yìn, wọn ò jẹ́ káwọn tiẹ̀ lágbára kankan. Títí tí fi mú tẹ́bi sí àwọn èèyàn wa lẹ́sẹ̀ kiri. Ìṣẹ̀lẹ̀ yẹ wọ́n rẹ̀ ẹ wá sọ fún wa yí pé ká máa bà wọ́n dọ̀ sẹ́ríkì sẹ́ríkì lé lórí wa ń bí ni. Sẹ́ríkì kọ́ lọ lórí wa kí wọ́n bá sì ti gbà kí wọ́n fẹ̀ ká àti ẹ̀fọ́ Haúsá mọ́. Wàhálà wọn ti pọ̀ jù, àfẹ́ mọ́ kí wọ́n máa lọ.
Àwọn sójà yìnbọn sí wa, wọ́n yìnbọn sí wa torí Haúsá.
Kí sọ́sọ́ ti ẹ̀dọ̀ kan
Fire anybody, kill anybody. Àwọn sójà yìnbọn sí wa torí Haúsá nílẹ̀ wa. Wọ́n dẹ̀ àwọn Haúsá dẹ̀ ń dún Yorùbá lọ́wọ́, wọ́n dẹ̀ ń wò, wọ́n dẹ̀ yìn wá mọ̀.
Ẹ̀yìn ẹbí náà ọkọ̀ ní ẹbí ń kó wọn bóde lọ. Ọkọ̀ sójà ní ẹbí ń kó wọn bóde lọ. Wọ́n sì fìyà jẹ àwa mọ́lẹ̀.
Àwọn Àmọ̀tẹ́kùn tó jẹ́ wọ́n lé wọn sẹ́yìn, wọ́n ní kó máa nà àwọn Àmọ̀tẹ́kùn, àwọn sójà yìnbọn sí wọn nínú ilẹ̀ wa. Haúsá wa jẹ àǹfààní wa lórí. Wọ́n ń dá àwọn Àmọ̀tẹ́kùn, wọ́n yìnbọn sáwọn Àmọ̀tẹ́kùn nínú.
This na their property be this o wey dem don package. Ṣẹlẹ̀.
Olófìyà jẹ mí, ìyá náà ló
Hello. Yeah? Ah, if the aides, the governor's aides, they are repelling me. Hello? Ẹ̀hẹ́. Wọn ò jẹ́ kí n ṣe àwọn, wọ́n ní mi lè máa ṣe live lọ́dọ̀ wọn o.
Ẹ kámẹ́rà rẹ̀ jù Fẹ́mi lóye.
Okay.
Gómìnà ń bọ̀ bá yín, ṣe wà lé, ṣe wà lé, gómìnà tí ń bọ̀ bá yín. Ó yá, àti ń bọ̀, àti ń bọ̀, fún àwọn olùkọ́ àti ń bọ̀.
I know.
Ẹnu ẹ̀ sọ̀rọ̀. Àwọn àpẹẹrẹ gómìnà lọ́wọ́, àwọn àpẹẹrẹ gómìnà lọ́wọ́ lọ́sàn. Àwọn àpẹẹrẹ gómìnà lọ́wọ́.
Okay. Àwọn convoy gómìnà ni mo ṣe.
Báyọ̀ mo tí wọ́n fi ẹ̀rù pọ̀ níbí. Àwọn tó ti kọ̀
Ẹ máa gbọ́, ẹ padà wá.
Ìhòòhò ni ẹ débi tí a gá tirẹ́là ni ẹ so mọ́ tí wọ́n fi délẹ̀ yìí. Ẹ̀rí kó wọn dẹ̀nkù dẹ̀nkù.
Ọlọ́run wà, Ọlọ́run ló borí gbogbo wàhálà yìí. Wọ́n fìyà jẹ wá gidi gan, wàhálà ẹ̀. Ọlọ́run ló bá wa yanjú gbogbo kinní yìí. Kán yẹ gbébọn dání lélẹ́yìí. Irọ́ o, irọ́ o, òye kan ti rí bọn o. Àwọn tó kọ́kọ́ wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ tán lé àwọn OPC wa kúrò, àwọn sójà tó kọ́kọ́ wá tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn ló ń bá tiwọn tó máa sọná sílé báyìí. Gbogbo ṣọ́ọ̀pù Haúsá ló ní, wọn lè sọná sí.
Wọ́n sọ náà ṣọ́ọ̀bù Ṣọ́ọ̀bù Haúsá ẹ̀yọ̀ kan.
Haúsá ló lélẹ̀ yìí o. Haúsá náà kọ́ ló nìyẹn náà. Lọ́dún kọ́lọ́ ń ṣàánú àǹkọ́ tó ní òjá, ibo là ń lọ? Ibo là ń lọ? Ẹ́ nílẹ̀ Yorùbá, nílẹ̀ Yorùbá, nílẹ̀ Yorùbá, wọn à lè dán rẹ̀wò náà tì, kò sẹ́ni tó ṣẹ́kù mọ́ ní tẹ́rítì yẹn. Dábàá wọlé dọ́nà àyà wọlé ni kò dáná. Àmì Ọlọ́run tẹ̀ ti yanjú ẹ̀ báyìí, ó ti lọ báyìí, Ọlọ́run ti yanjú ẹ̀. Nítorí Nítorí tí mo fi lọ́nà ti yanjú ẹ̀ ni pé ìtọ́ jáde nu wọn kọ́lá máa sọ báyìí, kọ́ jẹ́ àtẹ̀lé crowd báyìí, kọ́ tẹ̀lé crowd yìí máa lọ kíkè na. Òótọ́ ọ̀rọ̀ ni tó máa tẹ̀lé crowd lọ, wọ́n á sì padà máa lé wọn panu ṣáṣá ni. Àwa náà dẹ̀ nílè sinmi dáadáa mọ́.
Ẹ wo ìjọba
Kọ́ jẹ́ wọ́n jáde, kọ́ jẹ́ wọ́n jáde pátápátá.
Ìjọba ìfìyàjẹrẹ ní ilà ṣe nínú ìlú yìí. À ń bẹ̀bẹ̀ pé kó kálukọ́ má bínú pé táàbà jáde, àwọn sójà tó wá, wọ́n tún wá kọ́ kìbọn fún wa, wọ́n tún wá mú wa lọ́wọ́ sẹ́yìn fún Haúsá nínú ìlú wa. Àwa ń bẹ̀ wọ́n ni pé kó má bínú pé táàbà wọnú ọjà à ní jẹun. Wọ́n wá fa gbogbo property ta ní, gbogbo ẹ̀ náà ti bàjẹ́ tán náà. Kò sí ẹ̀ka fún wa mọ́. Súnlé wa, wọ́n súnlé bàbá wa, a ní ẹ̀ka mọ́. Àwa ti jáde, àwa ti jáde o, a ti jáde tó ti ẹyin sí náà. So tí ó bá jẹ́ pé ọjà Sásá ní gómìnà ọba close, ẹ close ọjà Sásá, àfẹ́ mọ́, àfi ọjà mọ́, a ní àlàáfíà nínú ìlú. Láti ìjọ tí wàhálà ti ṣẹlẹ̀, àfojú kan oorun, wàhálà jojúmọ́. Sábẹ̀ pé bí tí wàhálà bá ti ṣẹlẹ̀, àwọn ètò máa jalè láà lè sùn lọ́tí ẹyin báyẹn. Àfẹ́ wọn mọ́, àfẹ́ wọn mọ́. Dábàá fẹ́ máa gbé wọn ti kọ́lé sádùúgbò, ká máa gbàdúgbò bọ̀, kán wá business mi ṣe, kán wá business mi ṣe o. Èmi lèmi sọ̀rọ̀, ọmọ Alájí Alárabà ló ń sọ̀rọ̀, ọmọ Alárabà. Wọ́n ti súnlé bàbá mi tó ti eyín báyẹn. Àfẹ́ wọn mọ́, tó ti eyín báyẹn. Sọ́jà yẹn wọ́n ti gbàbọ̀dẹ̀ fún wa jù, àfẹ́ wọn mọ́. Ìjọba fẹ́ sọ òtún báyẹn lọ sà.